Ọmọ ènìyàn adarí wọn. Ènìyàn lè o, wọ́n burú, wọ́n ṣòro, ènìyàn lè o.
Cabman.
Yes, ma'am.
Please, can you move first?
Sure, ma'am.
Move, please.
Kí ló sọ? Ó sọ kankan sí, sọ kankan sí. Bá gbogbo nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀ náà ni.
Ààrẹ ti balẹ̀, ò lè rántí wọn.
Mi ò lè rántí, mi ò lè rántí. Wọ́n fúnra rẹ̀ mọ̀ pé tó bá ti wà pẹ̀lú mi, kò sí nǹkan tí mo fẹ́ rántí mọ́. Kò sí nǹkan tí mo fẹ́ rántí mọ́ tó bá ti wà pẹ̀lú mi. Kí ló kù?
Moses. Bídèmí. Oh my God.
Sorry dear.
Neso, jáde.
Of all persons. You, Bídèmí.
No, jáde.
Moses.
Mo lè explain.
Oh my God.
Mo lè explain kankan. You see.
Èmi ni mo lè ṣàlàyé ní
Kí ló fẹ́ sọ?